Lára àwọn àìsàn tí wọn kì í kìlọ̀ ara wọn rárá, òun ni fatty liver jẹ́. Fatty liver, ọ̀pọ̀lọpọ̀ àwọn àìsàn yìí wọn ò ní orúkọ ní Yorùbá, ṣùgbọ́n ẹ jẹ́ ká pè fatty liver ní ọ̀rá inú ẹ̀dọ̀. Tó bá jẹ́ pé ẹ fẹ́ ká pè lórúkọ míì, ẹ bá mi kọ sí abala àríwísí. Ṣe mọ̀ pé àjọ máa máa ranra wa lọ́wọ́ náà ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ní ọ̀rá inú ẹ̀dọ̀ tó jẹ́ pé ìgbà tí wọ́n mọ̀ ní wípé wọ́n kàn lọ ṣe àyẹ̀wò fún nǹkan míì, wọ́n wá sọ pé ọ̀rá ti wà nínú ẹ̀dọ̀ yín o, àbí wọ́n kàn ń ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ tí wọ́n máa ń ṣe lọ́dọọdún tàbí àwọn àyẹ̀wò míì tó máa ń ṣe lọ́dọọdún ni wọ́n rí i pé ó dàbí ẹni pé ọ̀rá wà nínú ẹ̀dọ̀ yìí o. Kì í ṣe wípé bóyá ó fi àmì kankan hàn wọ́n. Ewu tó dẹ̀ wà ńbẹ̀ ni pé ṣe rí tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, téèyàn bá mọ̀ tó dẹ̀ gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé, ẹ lè dá padà síbi tó ti ń bọ̀ kẹ́ má gbúròó ọ̀rá inú ẹ̀dọ̀ mọ́ rárá rárá. Ṣùgbọ́n tí èèyàn ò bá wá mọ̀, ọ̀rá inú ẹ̀dọ̀ yẹn á wá lọ láti inú ìpele kìíní sí ìkejì, kẹta, ìkẹrin. Tó bá ti di ìkẹrin, ó fẹ́ gba ẹ̀mí lẹ́nu ẹni yẹn nìyẹn. Nítorí ẹ̀, ó máa ń da kí èèyàn mọ̀, téèyàn bá dẹ̀ mọ̀, kéèyàn gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé lórí ẹ̀. Ní ìsìn, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa kí ló máa ń fa ọ̀rá inú ẹ̀dọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ wípé ọtí àmupara ló fà á fún wọn. Àwọn míì kẹ̀rẹ̀, wọn ò tiẹ̀ mu ọtí rárá, ṣùgbọ́n wọ́n sanra. Àwọn tó sanra lè ní, àwọn tó ní ìtọ̀ ṣúgà, àwọn tí wọ́n ní ọ̀rá inú ẹ̀jẹ̀ tó ti pọ̀ jù, àbí àwọn tí wọ́n ní ìfúnpá gíga nígbà míì. Ṣùgbọ́n máa ń ṣe wá ní kàyéfì nítorí pé àwọn míì ò ní nǹkan kan nínú gbogbo nǹkan tá a kà sílẹ̀ yìí, síbẹ̀síbẹ̀ wọ́n ní ọ̀rá nínú ẹ̀dọ̀ wọn. Ìyẹn ló ṣe máa ń da wípé téèyàn bá máa ń ṣe àyẹ̀wò lọ́dọọdún, á lè mọ nǹkan tó tiẹ̀ wà lára, á dẹ̀ lè gbógun tì í, á lè ṣe nǹkan tó yẹ kó ṣe láti dá a dúró kó má tẹ̀síwájú. Kí ni ìpele kìíní ọ̀rá inú ẹ̀dọ̀? Ìpele kìíní ni wípé ọ̀rá lásán ló kàn wà nínú ẹ̀dọ̀ yẹn. Ìpele kejì òun ni wípé ó ti wá ń di pé ẹ̀dọ̀ yẹn wá ń wú. Ẹ̀dọ̀ yẹn tó bá ti wú, àwọn olóyìnbó á pè ní inflammation. Ìpele kẹta òun ni wípé ẹ̀dọ̀ yẹn ti wá ní àpá, bí ìgbà téèyàn dá àpá tó dá egbò tó wá jiná, àpá máa wá wà nínú ẹ̀dọ̀ yẹn. Ìyẹn ni fibrosis lọ́dọ̀ àwọn olóyìnbó. Ìpele kẹrin òun ni wípé ó ti wá ń súnkì tàbí ó ti ń gan. Tó bá súnkì yẹn, cirrhosis la máa ń pè. Tí ó bá ti di pé ó di cirrhosis, kò látúnṣe mọ́. Àfi bóyá wọ́n wá sọ pé kẹ́ni yẹn kó wá gba ẹ̀dọ̀ ẹlòmíì. Nítorí pé nǹkan tó máa pàpà ṣẹlẹ̀ sẹ́dọ̀ yẹn ni pé ó máa fail tàbí kó ní jẹjẹrẹ. Ìkan nínú méjì yẹn ló máa ṣe. Nítorí ẹ̀, ó bá ń da kéèyàn má jẹ́ kó dé ìpele kẹta, kẹrin yẹn. Ìpele àkọ́kọ́ yẹn, tẹ́ ẹ bá tètè mójútó, ẹ máa gbàgbé pé ẹ ní fatty liver rárá rárá. Báwo lèèyàn fẹ́ ṣe ṣe? Tọ́n bá ti sọ fún èèyàn pé èèyàn ní fatty liver tàbí nǹkan míì pàápàá, ẹ̀yin àti dókítà yín lẹ jọ máa máa rìnrìn àjò yẹn. Ìdí dẹ̀ ni wípé ó ṣeé ṣe kẹ́ ẹ nílò oògùn. Dókítà ló máa kọ oògùn tí ẹ máa lò fún yín. Ṣùgbọ́n nǹkan kan tí gbogbo èèyàn tó ní ọ̀rá inú ẹ̀dọ̀ gbọ́dọ̀ ṣe òun ni pé tọ́n bá sanra, wọ́n gbọ́dọ̀ dín sísanra yẹn kù. Wọ́n gbọ́dọ̀ dín bíi ìdá 5 sí 10 nínú ọgọ́rùn-ún kù nínú weight wọn. Bóyá èèyàn wọn 80 kg, ó gbọ́dọ̀ dín kù sí bíi 76 sí 72. Kì í ṣe lẹ́ẹ̀kan náà, kì í ṣe lójijì o, a máa ṣe díẹ̀díẹ̀ títí tá fi achieve goal yẹn. Lẹ́yìn náà, èèyàn gbọ́dọ̀, tó bá jẹ́ pé ẹni tó ní ìtọ̀ ṣúgà, ó gbọ́dọ̀ control ẹ̀, ó gbọ́dọ̀ bójútó ìfúnpá gíga, ó gbọ́dọ̀ gbé ọ̀rá inú ẹ̀jẹ̀ wá sílẹ̀. Ẹni tó bá mu ọtí, kó dá dúró tán pátápátá, kó má mu ọtí mọ́. Ẹni tó bá dẹ̀ jẹ́ pé kò ṣe kankan nínú gbogbo ẹ̀, lifestyle modification, gbígbé ìgbésí ayé wa ní ọ̀nà tí ó bá ti ètò ìlera mu, ó máa ran gbogbo àwọn tó ní ọ̀rá inú ẹ̀dọ̀ lọ́wọ́. Kí ni nǹkan tá à ń sọ? Wọ́n gbọ́dọ̀ máa ṣe eré ìdárayá, exercise, ní gbogbo ìgbà. Ẹlẹ́ẹ̀kejì ni pé oúnjẹ wọn, wọ́n gbọ́dọ̀ bójútó. Oúnjẹ wọn gbọ́dọ̀ jẹ́ èyí tí ó jẹ́ oúnjẹ gbígbìn, nǹkan ọ̀gbìn. Kì í ṣe nǹkan tó jẹ́ pé wọ́n ti refine ẹ̀, super refined, bóyá noodles, sausage, rárá. Wọ́n gbọ́dọ̀ máa jẹ ẹ̀fọ́, èso, nǹkan gbígbìn ṣá. Àwọn olóyìnbó ń pè ní Mediterranean diet. Àwọn adẹ́rìn-ín pòṣónú láàrin wa sọ pé máa jẹun bíi ewúrẹ́, máa jẹwé. Ṣùgbọ́n ohun tí mò ń sọ, ó yẹ kó ti yé yín. Ẹ jẹ nǹkan gbíngbìn, nǹkan ọ̀gbìn. Ó máa jẹ́ kí èèyàn yẹn kó lè dá ọ̀rá inú ẹ̀dọ̀ yẹn padà síbi tó ti ń bọ̀, tí ò tiẹ̀ ní ní ọ̀rá inú ẹ̀dọ̀ mọ́ rárá. Ṣé rí tí kinní yìí bá wúlò fún yín, tí ẹ bá rò pé ó wúlò rárá, ẹ jọ̀ọ́ ẹ fi ránṣẹ́ sáwọn ẹlòmíì, torí ẹ̀ẹ̀mẹ́ tó ní ọ̀rá inú ẹ̀dọ̀ Tó gbójú fò dá tí ò ṣe nǹkan kan pẹ̀, àbẹ́ni tí ò tiẹ̀ mọ̀ rárá, ẹ lè ta wọ́n jí nípa fọ́nrán yìí. Nítorí ẹ fi fọ́nrán yìí ránṣẹ́ sí wọn. Ẹ bá mi fẹ́ràn ẹ̀, ẹ bá mi kọ ibi tí ẹ ti ń wò ó ní àgbáyé sí abala àríwísí. Ẹ máa rántí o wípé ìlera tó dára, ọrọ̀ púpọ̀ ni o. Ẹ jẹ́ ká jọ pín ọrọ̀ yìí láàrin ara wa. Ẹ jọ̀ọ́. Abọ́sẹ̀dé Adégbìtẹ́ lórúkọ mi, dókítà oníṣègùn òyìnbó ni mí lórí ètò wa Yàrá Ìgbàlejò Dókítà. Títí dìgbà míì tí màá tún fi rí yín lórí ètò yìí, ẹ tọ́jú ara yín. Ó dàbọ̀.